Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Kẹ́hìndé Gbókọ̀yí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
A kú ìrọ̀lẹ́, bàbá mi.
Ẹ ṣeun.
A dẹ̀ kú a kú àsìkò yìí o. Àánú Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Lórúkọ Jésù ti Násárẹ́tì, a ò ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín, àmín.
A ò ní ọjà ní ọmọ wọ̀ ní orúkọ ńlá ti Jésù.
Àmín.
Àtúnkàbọ̀ ètò.
Àmín. Tọ́ ọ̀rọ̀ tí àáfàá yìí sọ, kí ni èrò tiyín lórí ẹ̀?
Ẹ jẹ́ àjọ wo fídíò yìí ná.
Nǹkan mẹ́ta ni mò ń search lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run á fi fún mi lówó àti peace of mind, kí n tó wá ní long life, ó ti tán.
Ó ní nǹkan mẹ́ta lòun ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ti fóun lówó, tó dẹ̀ ti fóun ní peace of mind, òun tún wá béèrè fún long life. Ǹjẹ́ gbogbo ohun tó béèrè lọ́lọ́run ọba fún bí? Ǹjẹ́ gbogbo ohun tó tọrọ náà lọ́lọ́run ọba ṣe fún un? Arákùnrin yìí lówó níwọ̀nba tọ́lọ́run ọba ṣe fún un, bẹ́ẹ̀ sì náà lọ́kàn rẹ̀ balẹ̀ níwọ̀nba ibi tọ́kàn rẹ̀ ti balẹ̀. Ṣùgbọ́n long life tó béèrè, ǹjọ́ Ọlọ́run ọba mi fún bí? Ẹ tún já wo fídíò yìí ná.
Ọmọ ìyá mi hustle, long life tó ń wò yẹn, lucky ni.
Lucky ni ajé sí flows.
Ó ní long life tó rí yẹn lucky ni. Ìwọ ọmọ ìyá mi, ìwọ náà ń bẹnu ayé, òun lògbà lénìí. Kí ni tó pèsè kalẹ̀? Kí ni tó fẹ́ dé bá lọ́dọ̀ ọba tó ní ẹ́? Ẹ tún wá já wo fídíò yìí ná.
Téèyàn bá ń reason birthday téèyàn ṣe yẹn, ọjọ́ kún súnmọ́ yàn díẹ̀ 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 nìyẹn náà. But mo kàn dúpẹ́ pé mo tún wà láyé, ṣé you understand? But apart from
Òótọ́ ni bàmí, bàmí, òótọ́ lẹ sọ.
Apart from pé ká máa sọ pé à ń búra wa ní gift or something, we are alhamdulillah, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run is everything, okay? Even gan ṣe bí mo yẹ wá yìí, tí ì bá ṣe birthday, mo máa ra cake, a dẹ̀ máa jẹ́ lé wa, ajé ń gbọ́. So kí wàá ló funny for èmi báyìí o, mo kì í ṣe birthday o, ajé gbọ̀n máa dúpẹ́, ẹkún dẹ̀ máa gbọ̀n mi pé ọjọ́ kú mi ti súnmọ́, ṣé you understand? But anyhow ṣá, alhamdulillah.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Kí ni èrò tiyín lórí ẹ̀?
Á dára fún yín sà. Lórúkọ Jésù, lẹ́ẹ̀kan sí, àánú Ọlọ́run á fọhùn láyé gbogbo wa.
Àmín.
Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí àáfà yẹn sọ,
Bẹ́ẹ̀ni.
ohùn ńlá kan ló sáré tọ̀ mí wá lójú ẹsẹ̀ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó mú orin kan tọ̀ mí wá tí orin yẹn sọ wípé ó ní ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti pọ́njú ti sùn mọ́ ayé. Ṣe rí ayé ta wà ní àkókò ta wà lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ wípé nígbà tí ìgbà ìkẹyìn bá dé, ohun ọ̀tọ̀, ohun àrà lóríṣiríṣi òun ló máa ṣẹlẹ̀ ní òde ayé ta wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣe rí nínú ìrìn àjò yẹn, ẹ jẹ́ ká wò wípé ìrìn àjò yẹn ó já sí bí ìgbà téèyàn bá kán ojú ọlà tó kánjú ju Ọlọ́run lọ. Ṣé wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé.
Bí ìgbà téèyàn bá kánjú ju Ọlọ́run lọ, ẹ jẹ́ ká sọ pé ìkánjú ọlà ni.
Ìkánjú ọlà
Nítorí wípé ìkánjú ọlà ni. Gbogbo ohun ìwé mímọ́ sọ pé gbogbo ohun ni àkókò wà fún. Ohun gbogbo báyìí òun ni àkókò wà fún. Ìgbà bíbí ni, ìgbà kíkú, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn, ìgbà kíkú àti ìgbà sísin. Ṣe rí ní òde ayé ta wà yìí, bí ènìyàn bá wà pẹ̀lú ẹ̀mí mímọ́, tó bá mọ Ọlọ́run tó ń sìn, ẹ jẹ́ ká gbàgbọ́ wípé gbogbo ohun tí Ọlọ́run dá dára dára ni. Ẹ rí i pé ṣáájú ohun gbogbo náà, Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ìdílé tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí pé Ọlọ́run ọba Èdùmàrè á tù wọ́n nínú.
Àmín.
Torí pé kò sí ẹ̀dá kan tó máa bímọ tó máa ní kóun fi ọwọ́ òun gbé ọmọ òun sí. Ṣùgbọ́n tí a bá wò ó, àwọn àgbà àtijọ́ wọ́n máa ń ṣe làálàá láti jẹun ni, wọ́n máa ń ṣe làálàá láti mu ni, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ fún wa wípé nínú ogún wa làwa ó máa jẹ, nínú ogún wa làwa ó máa mu. Kódà ó sọ to the extent wípé obìnrin pàápàá, ó ní nínú ìrora ni wọ́n máa bímọ, wọ́n máa rọbí. Àṣẹ Ọlọ́run ni. Ṣùgbọ́n tẹ́ bá wo orin tí mo kọ síwájú yẹn wípé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì ó ń kiri fún ìtìjú, rúkè rúdò àti àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ó ti wọ inú ayé. Òun ni ó fa ìrìn àjò yẹn fún ohun àkọ́kọ́ tọmọkùnrin jáde kóòtù ọ̀rọ̀ àtọmọbìnrin yẹn, àwọn ọkùnrin yẹn, ọmọ bọ́ọ̀ tó kọ́kọ́ sọ nínú ìrìn àjò yẹn. Tẹ́ bá wo bí yẹn dáadáa, ìpele ọ̀rọ̀ méjì ló sọ o. Ìpele ọ̀rọ̀ méjì ló sọ wípé àti kọ́ àti ní tí èèyàn bá máa níláárí ní ayé yìí, ó gbọ́dọ̀ ṣe sùúrù ni. Ohun àkọ́kọ́ tó kọ́kọ́ jáde nínú ohun ọ̀rọ̀ tó sọ nìyẹn. Ẹni bá máa níláárí láyé yìí, á ṣe sùúrù ni. Hallelujah. Ṣe rí gbogbo ènìyàn tí Ọlọ́run dá sáyé pátápátá lọ́lọ́run ti ní ètò fún. Ètò bí oníkálukú ṣe máa níláárí, Ọlọ́run ti là á sílẹ̀ fún wa. Ènìyàn kọ́. Tí a bá wo lóde ìsìn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, ọmọ 20 years, ó fẹ́ gun Benz 25 million. Ọmọ 25 years, ó fẹ́ kọ́ ilé bí ilé 200 million.
Ẹ jọ̀ọ́, níbi tẹ́ dé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ sọ wípé epo ó ṣe nǹkan ni àbí ó dọ́gbọ́n sí i.
Ṣé ọmọkùnrin yẹn ṣé ọmọkùnrin náà wo fídíò ẹ̀ lẹ́ ń sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ohun tó bá pamọ́, ojú Ọlọ́run ló tó.
Tó túmọ̀ sí pé kò túmọ̀ sí pé bóyá ó dọ́gbọ́n sí i.
Òun fúnra ara ẹ̀, tí ẹ bá wo fídíò yẹn dáadáa.
Ṣé ẹ mọ̀ òpó nǹkan fi ń ṣe content? Ṣé ẹ mọ̀ òpó kan fi ń ṣe content ni?
Ohun tí ẹ̀kọ́ làkọ́kọ́, tí ẹ̀kọ́ làkọ́kọ́, ọmọkùnrin kan wà náà, ó kọ orin kan ní ìgbà kan pé "If I die, don't cry for me." Mo fẹ́ Rántí.
Dagrin yẹn. Dagrin ló kọ.
Ẹ wò, ẹ ò ní tètè kú. Àná Ọlọ́run ò ní fi í sílẹ̀.
Máa dàgbà, máa darúgbó, bẹ́ẹ̀ ni, àmín.
Ó kọrin yẹn gbà náà pé "Don't cry for me if I die." Lẹ́yìn ìgbà yẹn náà, òun ni obìnrin kan jáde síta, Erelu Àgbáyé dẹ̀ lọ́pọ̀ obìnrin yẹn, Erelu Àgbáyé, which he mentioned the name of the guy, ìgbé pẹ̀lú àwọn tó wá béèrè agbára ní ọwọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé títí di òní, àgbọ̀n kankan nípa wọn mọ́. Nípa ìrìn àjò yìí, ẹ gbọ́ wípé wọ́n tún sọ to the extent wípé bóyá ó gba ọṣẹ kan lò lọ́wọ́ ẹ àáfà kan tàbí kò gba ọṣẹ kan lò ní ọwọ́ àáfà kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè sà, ṣé ó dìgbà tí ènìyàn bá mú pa ènìyàn ẹgbẹ́ ẹ̀, tó ń po ọṣẹ, tó ń po ẹran ara ẹ̀ mọ́ ọṣẹ fún ènìyàn lọ fi wẹ̀ kó tó di pé ó máa lówó? Ẹ gbọ́ o, olówó máa gba owó ẹ̀ o. Ṣé ẹ gbọ́ rí sà?
Ṣọ́lọ̀ nǹkan ló fún yàn lówó ni.
Hallelujah. Owó tí Ọlọ́run fún ènìyàn, òun ni ó jẹ́ wípé slow and steady wins the race. Slow and steady wins the race. Wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. In a situation whereby ẹ máa máa rí ọmọ ọdún 15, 15 years, mo rí kan náà bẹ́ẹ̀, ọmọ 15 years tó ra Benz. Benz, so that Benz is nothing less than 25 million. Nígbà tó gbé dé ilé, bàbá ẹ̀ rí jẹ́jẹ́, ó lè padà ní pé kó gbé padà sí tó ti gbé mọ́tò wá, pé láti ìgbà tó ti bí òun gan, bàbá tó bí, láti ìgbà tó ti bí òun, òun ò fojú rírun nǹkan báyìí rí. Ìwọ secondary school nìyẹn wà ó, ọmọ iléèwé ni o, ìkọjú ọ̀la ní sà.
Let's call a spade a spade. Ẹ dẹ̀ máa wò ó, ipò tọmọkùnrin yẹn wà, gbogbo ẹnu mo fi ń sọ fún yín, ìlérí àti májẹ̀mú ti wà lórí ẹ̀gbọ́n ọmọ ológo ni o. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run ó wà níbẹ̀. Tí kì bá ń ṣe ọmọ ológo, ìrìn àjò ẹ kò ní rí bẹ́ẹ̀ o. Ọlọ́run fẹ́ fi ara hàn án ní wípé yes, ògo yẹn wà níbẹ̀, ṣùgbọ́n ó kánjú jùlọ. Mo ṣe kọ́kọ́ pé ìrìn àjò topic ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí wípé ìkánjú ọlà. Àfi kí àwọn ọ̀dọ́ kán kíyèsí ìkánjú ọlà, torí pé bí ènìyàn bá kánjú lá ọbẹ̀ tó gbóná, ó máa bó lẹ́nu ni o. Yes, kò sí ó ṣe bẹ̀ sílẹ̀ ń sìn, ó lébi ń pa ẹ́, ó ṣe sùúrù kọ́bẹ̀ yẹn kó tutù, kó bá lè jẹ́ kó yó. Ó wá ń kọjú pé bébí yẹn ṣe ń pa ẹni tí mo máa kó ọbẹ̀ yẹn jẹ. At the end of the day, òun gan ò ní gbádùn rẹ̀, kò ní gbádùn oúnjẹ tó gbé sílẹ̀ yìí. Ṣọ́ra mi ti yẹn sìn. So ìkánjú ọ̀la tó wà, òun ló wà lóde ìsinyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Àgbọ́yé.
Bí oníkálukú ò bá dẹ̀ kíyèsára, torí pé wọn ò béèrè ojú ọ̀nà ni. Bí ènìyàn bá tó ń gbàdúrà gidigidi, most especially if you ask about yourself pé èmi lágbájá, ọmọ lágbájá yìí, ìrìn àjò mi nílé ayé yìí, báwo ni ìrìn àjò mi ṣe rí, ohun ìgbésẹ̀ wo ni mo máa gbé tí mo fẹ́ fi là? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èyí tó tún wá ṣe pàtàkì jù ń bẹ̀, ṣé mo pé ẹlòmíì mẹkáníìkì ni tó lọ ń ṣiṣẹ́ rìwáyà? Ṣé mo pé ẹlòmíì télọ̀ ni tó lọ ń ṣiṣẹ́ panel beater? Ìyẹn ìwọ tó jẹ́ télọ̀ tó fi ṣe télọ̀ lẹ̀ tó lọ ń ṣiṣẹ́ panel beater, ó máa rí owó nídìí panel beater, but kò lè débi táyọ̀ ẹ̀ wà, torí pé iṣẹ́ oníṣẹ́ ló ń ṣe. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Iṣẹ́ oníṣẹ́ ló ṣe, kò béèrè lọ́wọ́ orí, kò béèrè ní ọwọ́ orí ẹ̀. Ṣàfẹ́ ìgbà tí ọmọkùnrin yẹn tún máa sọ̀rọ̀ ìpele kejì, ó sọ̀rọ̀ nípa ikú, ó sọ̀rọ̀ nípa ikú. Ikú tó wá sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn ìpè kọ́ má béèrè rárá, òun ni irú ti dàgbé. Ẹ wò ó, ẹ jẹ́ ká wá padà sí àwọn tó ń ṣe content creator yẹn gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀ gidi nísìnyí. Ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fọwọ́ wá ikú kiri.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
ló ń kọlẹ̀kùn báyìí. Kí lẹ sọ́tà?
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Á dára fún yín. Ṣé mọ̀, nílẹ̀ Yorùbá wọ́n máa ń sọ pé ọmọdé ò mọ òògùn, wọ́n ló ń pè lẹ́fọ̀ọ́. Àbẹ́ẹ̀gbọ́rí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé ò mọ òògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbàgbọ́ wípé ayé wà. Ṣé ń gbọ́ mi? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yẹn, wọn ò gbàgbọ́ wípé ayé wà. Ẹ wo ènìyàn adẹ́gbéra ẹ̀, wọ́n á kan pósí sílẹ̀, pósí tá a fi ń sin ẹni tó ti kú. Wọ́n á kan pósí yẹn, wọ́n á wá déra wọn mọ́ inú ẹ̀, wọ́n láwọn ń ṣe prank. Abẹ́ òtún rírì yẹn rí? Wọ́n láwọn ń ṣe prank, wọ́n á déra wọn mọ́ inú ẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ṣe nǹkan yẹn tán, torí owó yẹn ló wà lójú títa wọn. Ṣùgbọ́n ohun tí ayé dá, tí Ọlọ́run dá sí ayé, ó ju ohun tí wọ́n ń ṣe yẹn lọ. Tí o bá fẹ́ lọ sí oko láti lọ bá àwọn òbí tó wà lóko láti lọ gba iṣu, kó gba ohun tó wà ń bẹ̀ wá sí ìgboro, ìwọ náà gbọ́dọ̀ ra búrẹ́dì láti ìgboro wá sí abúlé ni o. Àwọn fẹ́ gba nǹkan lọ́wọ́ ayé, àwọn ò fẹ́ fún ayé. Ṣé kí n yànnà náà fún yín sà?
Àgbọ́yé.
I am prophet to the call in Celestial Church of Christ. Bí o bá fẹ́ jẹ́ gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń dáwọ́lé yẹn, ẹ rí wípé ẹ jẹ́ kí n gbàládùn alẹ́ kan sí sà, ohun tá a máa jẹ là ń wá kiri, a ò ní pàdé ohun tó máa jẹ wá.
Àmín.
Ẹni bá ṣe ní ìrìn àjò tó ń rìn yẹn, ẹ jẹ́ irú ìsàkó tí mo ṣe fún yẹn pé wọ́n á múra wọn, wọ́n á déra wọn mọ́nú pósí, wọ́n láwọn ń ṣe content, ọ̀pọ̀lọpọ̀ wọn á náà fi ń ṣe play. Ẹ mọ̀ pé àṣẹ kan wà nínú tó ti kàn sílẹ̀ yẹn, àṣẹ kan ti wà níbẹ̀. Ìbílẹ̀ tó ti déra wọn mọ́nú ẹ̀ yẹn, tàbí ẹni tí wọ́n tẹ́ sílẹ̀ tó mú òwú tó kì í sí létí, tó kì í sí nímú, tó máa pèrè àwọn wọlé pé ó ti kú. Ẹni tó ló ti kú yìí, tó bá dọ̀là ẹ̀ tó máa ní ta o, ẹ máa ní ta o.
Immediately tó dìde ní ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín sà, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó tọ̀ àwọn onímọ̀ lọ, kó lọ rí ibi dànù kó lórí ara ẹ̀ ni o, tó ló ti pè mí sórí ara ẹ̀.
Ó dà, àwọn ní tíátà wà ńkọ́?
Ó àwọn gangan ni ọ̀rọ̀ yẹn bá wí, ló bá wí jù. Àwọn gangan ni ọ̀rọ̀ yẹn bá wí jù.
Ẹ ṣé torí eléyìí báyìí sìn káwọn èèyàn wá máa ṣe nǹkan àwàdà mọ́ tàbí nǹkan eré mọ́?
Hallelujah! A ò ní kọ́ má ṣe eré, ṣùgbọ́n wọ́n ní olóògùn arìnyà ó lọ ń jà áyán. Olórin kan ló kọrin yẹn nìbàdàn, Òbésèré ló kọrin yẹn, olóògùn arìnyà ó lọ ń jà áyán wá wúlẹ̀ bí dànù. Òwe ńlá ni. Olóògùn arìnyà ó ní ohun àgbà lọ́wọ́, ó lọ ń lo ohun àgbà. Irú àwọn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn iṣẹ́ kan wà, àwọn ìwẹ̀ kan wà tí wọ́n gbọ́dọ̀ máa wẹ̀ immediately tí wọ́n pọ̀ mbẹ̀. Ó dàbí, let me give you an example. Wòlíì Ọlọ́run lèmi, wòlíì tí Ọlọ́run gbéṣẹ́ ìṣẹ́gun lé lọ́wọ́ nínú ìjọ mímọ́ láti ṣẹ́ ní ìmú ọdún ogun náà tọ́lọ́run ò lè ṣẹ́ láti ọwọ́ ènìyàn Ọlọ́run. Àwa lọ ṣiṣẹ́ ìràpadà fún èèyàn, ẹ̀sà fún mo fún yẹn o. Agbéyàn lọ sí aginjù, a lọ ṣiṣẹ́ ìràpadà fún èèyàn. Èmi tí mo lọ ṣiṣẹ́ ìràpadà fún èèyàn, lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo lọ ṣiṣẹ́ ìràpadà fún ènìyàn yẹn ní èmi fún ara mi, ẹ dúró dè mí níbi tí mọ́tò wà, tí máa tẹ́mi náà máa dúró ní ibi tí mo lọ ṣiṣẹ́ yẹn, rí èdè àánú kúrò lórí ara mi kí n tó tún padà sí àyíká ilé Ọlọ́run. Tí ẹ bá lẹ́nu tó bá dánwò tó rí ogun kúrò lórí èèyàn, tí kò rí kúrò lórí ara tiẹ̀, tí kò bá báǹsì lé lórí, á báǹsì lé ìyàwó ẹ̀ lórí, àwọn kó báǹsì lé ọmọ tó bí lórí. Bẹ́ẹ̀ ni ìrìn àjò wọn bí gangan gangan àwọn tó ń ṣe iṣẹ́ wọ̀nyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n lọ ń dojúkọ, òun ló jẹ́ pé ìrìn àjò ayé ni, ìrìn àjò ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń ṣe iṣẹ́ ayé yìí, wọn ò sí nínú ẹ̀mí ẹ̀yọ kan ṣoṣo.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now, and thank you.
Òun ló fi jẹ́ pé nígbà tó bá dáwọ́ lé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá bounce back, àwa di pé lágbájá ló ń ṣe mí, tàmẹ̀dù ló ń ṣe mí, wọ́n á máa mọ́ṣó, wọ́n á máa mú àjẹ́ láì mọ̀ pé ogun àfọwọ́fà òun ló jà wọ́n. Ṣó ṣe bẹ́ẹ̀?
Àgbọ́yé.
Ogun àfọwọ́fà òun ló ń jà wọ́n.
Kò sí ẹ̀dá alààyè sà tó bá béèrè nípa ìrìn àjò ayé ara ẹ, kí lọ̀nà àbáyọ ìrìn àjò ayé mi, òun máa tọ́ ẹ sọ́nà. Wọ́n ti padà sọ́dọ̀ àwọn ọ̀dọ́ yẹn o, òun máa tọ́ wọn sí ọ̀nà. Kò dìgbà tí èèyàn bá rìnrìn ìrìn òkùnkùn, tó rìnrìn ibi, kó tó ní lárí láyé ta wà yìí. Kí ló máa ń gbẹ̀yìn ẹ̀? Bible says the wages of sin is death. Nothing but death. That is the wages of sin. Ṣó ti ṣe yín?
Àgbọ́yé.
Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn kẹrẹ, èrè ńlá ni bàbá mi, èrè ńlá ni, torí pé Sàtánì tẹ̀ ń wò yẹn, Sàtánì tẹ̀ ń wò sà, tó bá jẹ́ ẹwọ́rú fìlà tẹ́yìn dé yìí, ẹwọ́rú fìlà tẹ́yìn dé yẹn, tẹ́ bá tí èèyàn bá lọ bá èṣù tó mọ̀ pé ẹ̀yin ò lè lọ bá Sàtánì láyé yín láti lọ bèrè nǹkan kan lọ́wọ́ Sàtánì. Èmi ò lè lọ bá Sàtánì láti lọ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, torí pé ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ ẹ̀ àti fún gbogbo àwọn tó bá tẹ̀lé pàápàá. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé èṣù ló fẹ́ lọ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀, tí èṣù bá ti fún ẹ ní fìlà gbọ́, ọ̀rọ̀ ìmọ̀ràn ní lónìí fún ẹni tó bá ti mọ̀. Tí èṣù bá fún ẹ ní fìlà tó lọ bá pé àwo orí mi yòòrùn ń pa mí jù, àwọn tó ń wọ́ ọ̀là òjijì nìyẹn o, fún mi ní fìlà kí n dé kí n bá lè ní ọ̀là lọ́wọ́. Tí èṣù bá ti yáàyàn ní fìlà, ó máa béèrè padà o. Èṣù kì í fúnyàn nìkan finally o, Ọlọ́run nìkan ṣoṣo ló ń fúnyàn ní nǹkan fún finally. Tó o bá béèrè wípé níbo ni ọ̀nà ọ̀là mi wà, tọ́lọ́run dẹ̀ tọ́ ẹ sọ́nà pé gbàbí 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 pẹ̀lú ìṣọ̀nà ni. Ṣọ́tí èyí èṣù tó fún ẹ ń fìlà, by the time tó bá fi máa padà wá, kò ní béèrè fìlà yẹn sá o. Fìlà yẹn nìkan kọ́ ló máa béèrè. A sọ fún ẹ wípé orí tó ń dé fìlà yẹn sí títí lọ dé ọrùn lòun fẹ́ bẹ́, ó dẹ̀ máa bẹ́. Torí pé gbogbo ìrìn àjò yẹn Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run mọ̀ pé o ò ṣe sùúrù láti gba ọlà tọ̀dọ̀ tòun ni.
Ó dà.
Bó o bá pe ọkùnrin nígbà yẹn, kò ní dáhùn o. Ọlọ́run ò ní dáhùn.
Ó dà. Ká mú tọ̀rọ̀ àwọn tí ẹ pé wọ́n ń kánjú ọlà, ká mú tiwọn sẹ́gbẹ̀ẹ́. À ń padà bọ̀ lórí ẹ̀ o, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé béèyàn ò bá kánjú ọlà tó ń ṣe tiẹ̀ tó ń wojú Ọlọ́run, ṣé ògo rẹ̀ ò lè dédé búyọ ni, kó dédé bú jáde?
Ẹ gbọ́ mi sà, orin kan tọ nínú ìjọ mímọ́ wa yìí, ó ní ọ̀nà tọ́lọ́run bá ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Ó wá sọ wípé àlà ìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa, ṣùgbọ́n àwa tó gbólúwa gbọ́, a kì yóò pòfo láyé. Sáà bí Ọlọ́run bá ti pe ìrìn àjò tẹ́ wà lórí ẹ̀yìn ní ọ̀nà yín sáà, ògo yín máa búyọ unexpectedly.
Àmì ọ̀nà mi tiẹ̀ ni.
Unexpectedly. Tó bá ti jẹ́ ọ̀nà yín lẹ̀ tọ̀.
Ọ̀nà mi ni.
Tẹ́ ò tọ ọ̀nà ọlọ́nà. Tẹ́ ò wo aago aláago ṣiṣẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé.
Ẹgbẹ́ mi ti ń ṣe nǹkan báyìí, èmi ò tí ì ṣe é, àfi kébì náà ṣe by all means. Onítọ̀hún máa kàbùkù ní sà. So tí ọ̀nà kan bá ti jẹ́ ọ̀nà yín, tó o ti béèrè, tó o ti ṣọ́nà sí, tó o ṣiṣẹ́ oníṣẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ oníṣẹ́ tó ń ráre títí di ọjọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ oníṣẹ́ ló ń ṣe. Ó lè mú mama ráre torí pé kò tí ì bọ́ sójú ọ̀nà, inú igbó ló wà, á máa tọ́ inú igbó yẹn lọ, inú igbó ló máa tọ̀ títí títí, irú wọn ló máa tọ́ igbó yẹn títí di ìgbà tí ẹ̀mí máa pin, irú wọn ló máa ń kú tògbòtògbò.
Orúkọ tèmi ni Hikmat Oyèbámijí Ọmọtọ́lání. Ẹ túyáyá, ẹ túyáyá láti wá support Third International Adire Festival. Ẹ wá gbárùkù tiwa, ẹ support, ẹ volunteer ní ìjọ yẹn. Ẹ máa rí oríṣiríṣi ọ̀nà tá a ti fi àdìrẹ ṣe yàtọ̀ sí aṣọ. A ní àdìrẹ duvet set, a ní beddings, a ní hair accessories, àwọn hat tẹ̀lédé lọ sí church, fascinator, oríṣiríṣi bangles ní, scarf ní, báàgì, tote bag, bàtà ní oríṣiríṣi ní owó tí ò ga jara lọ lẹ máa rí níjọ́ yẹn. So ẹ túyáyá, ẹ pè àwọn ọ̀rẹ́ yín, ẹ pè family, friends, gbogbo yín kẹ́ wá support sí Third International Adire and Cultural Festival. So àwọn yín tẹ́ wà lókè òkun àtẹ̀yin tí ẹ̀ ń wò pé ẹ lè má ráyè wá, tẹ́ dẹ̀ fẹ́ jẹ àǹfààní owó tí ò ga jara lọ tá a fẹ́ ta àwọn ọjà wa, so ẹ lè kàn sí wa ní nọ́mbà yìí: 080.
34720409 láti order gbogbo ọjà yín online. A dẹ̀ tún lè kàn sí wa náà ní orí Instagram lórí ATJ Textiles. Ẹ ṣé o, a máa retí yín o.
Torí pé sáà kò sẹ́ni tí kò lógo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi láyé ta wà yìí, kò sẹ́ni tí ò lógo, but má kọjú di time tí Ọlọ́run ti yà sílẹ̀ fún ẹ. Má máa bá wọn kọ orin kan tó máa ń kọrin yẹn wípé ìrètí pípẹ́ o, ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn, ìrètí bá fẹ́ pẹ́ jù o, ó lè mọkàn ṣáàkó lọ, tètè ṣe tèmi, dá mi lóhùn lásìkò tí ó yẹ mí. Wọ́n ń pàṣẹ fọ́lọ́run ni o. Kí ni mo sọ sà? Wọ́n ń pàṣẹ fún Ọlọ́run wípé àsìkò tó dá yẹn mi ò gbà. Ẹni tí Ọlọ́run ti sọ fún wípé ó dìgbà tó bá pé 30 years tàbí tó bá pé 35 years gbogbo ẹ̀ tó búyọ. Now let me give you an example. Ọlọ́run ṣe máa ń ṣe fún àwọn ọkọ̀ tó jẹ́ pé ẹlòmíì á dúró títí a máa gbọ́ àwọn láti ó ti kẹ́ máa rè láti bí 23, 24, 25, kò wá nílé ọmọ yẹn bí sà títí di ìgbà tó máa fi wọ 45. Tó bá pé 45 yẹn, ọmọ eventually ọmọ àdọ́mọ yẹn bí o, but kó tó tó 10 yẹn sà, ẹlòmíì máa ti ná billions upon billions tó ti máa wá ohun tí ò sọnù káàkiri, tó dúró de ìgbà àti àkókò Ọlọ́run. Ohun tí sàlámù fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ á gbà dànù. Ṣùgbọ́n tó bá jẹ́ omi lèèyàn ń tàṣà, omi ni ẹ̀mí Ọlọ́run bá sọ fún ẹ pé ohun tí ẹ̀mí Ọlọ́run yàn fún ẹ látòdì ọ̀run rèé, lọ máa ta omi sà, kò ní ta omi yẹn pé oṣù 3 tó máa ti bẹ̀rẹ̀ sí ní sáìnì pé à ọ̀nà òun leléyìí. Ẹni tó ní kó lọ máa ta omi tó sọ pé à òun ò lè ta omi òun tóun o, aṣọ lòun máa máa ta o, tó lọ sí ṣọ́ọ̀bù, tó lọ kó aṣọ síbẹ̀, kó lọ sí company, wọn máa ka aṣọ síbẹ̀ fún bẹ̀rẹ̀ sí ní taṣọ, kò lè jèrè ń bẹ̀ sà, torí pé ó kúrò lójú ọ̀nà, ó bọ́ sínú igbó fúnra rẹ̀ ni. So kò sẹ́ni tí Ọlọ́run, kò sí nǹkan tí èèyàn dáwọ́lé sà tí kò lè ní lárí bẹ̀ tó bá ti jẹ́ ọ̀nà ẹ̀ sà.
Tó bá ti jọ́nà ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tó bá ti jẹ́ ọ̀nà ẹ̀.
Tọ́ ẹ jọ, mo fẹ́ béèrè ìbéèrè kan. Àwọn kan máa ń sọ Àwọn kan máa ń sọ pé nílé ayé tá a wà yìí, wípé àwọn kan wà, ìgbà táwọn ń bọ̀ látòdì ọ̀run, àárọ̀ nìkan làwọn kọ.
Ẹ tẹ̀síwájú, mú àpẹẹrẹ.
Àwọn kan wà, ọ̀sán ni wọ́n kọ. Àwọn kan wà, wọ́n lo àárọ̀, ọ̀sán àti alẹ́. Àwọn kan wà, àárọ̀ nìkan ni wọ́n sáré lówó tí wọ́n gbádùn ẹ̀, tí wọ́n sì mọ bá tiwọn lọ. Àwọn aláwọn kan wà náà já wàràwàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ làwọn ọ̀rọ̀ yẹn?
Á dára fún yín sà.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀run kọ́ ló ti wá o, ilé ayé yìí ni gbogbo ẹ̀ láti bá gbogbo ẹ̀. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ sọ yẹn, ilé ayé yìí gangan láti bá fún àwọn tí kò mọ̀nà náà ní sà. Torí pé mo fi èmi fi dá yín lójú gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run wípé ní ìgbà tí Ọlọ́run máa dá ènìyàn wá sí ayé, ó ti gbé ògo oníkálukú lé ní ọwọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé Jóòbù chapter 2 tó ṣe sọ fún wa nínú ìwé mímọ́, tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ Sátánì wípé níbo ló wà látòórọ̀, tí Sátánì dẹ̀ dá lọ́rùn pé nínú ìrìnkèrindò ayé lòun wà o, òun wà láyé yìí o, tó ń bèèrè jọ tọ́lọ́run bí pé jẹ́ òkíyèsí Jóòbù ìránṣẹ́ mi, olùfọkànsìn, ẹni dáadáa, ẹni tí kò sẹ́ni ní gbogbo táìmù yẹn. Kí ni mò ń tẹ̀ láti sọ ni wípé ilé ayé yìí gangan ni Sátánì ti gbàjọba ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè lómi nílé ayé náà wáyé. Torí pé ẹ wò, ogun pọ̀ gan láyé o, ogun pọ̀ láyé o. Bàbá àrà ti kọ́kọ́ tó lọ o, ó ní ọjà láyé, ogun láyé, ọjà láyé o, ogun láyé o, à ń kọjá níbẹ̀, ilé ayé kì í ṣe ilé àwa. Ṣàtìpọ́nsì à ń kọjá àwa ná ọjà ni, ọjà wàràwàrà tẹ́sọ yẹn, ẹlòmíì ná ọjà wàràwàrà gba ọwọ́ àìmí òkùnkùn ni o. Kò sẹ́ni tọ́lọ́run sọ fún yín pé kó ní ògo láàárọ̀ kó má rí lò lọ́sàn-án o. Kò sẹ́ni tọ́lọ́run ní kó ní ògo lọ́sàn-án kó má rí lò lọ́jọ́ alẹ́ o. Ṣùgbọ́n nígbà tí a bá ti gba Sàtánì láàyè Tá a béèrè nípa ògo wa pé irú ògo wo kankan lèmi gbé wá sáyé, torí pé ògo tó ní kálukú gan ni kò mọ̀ irú ògo tó ní, bóyá diamond ni, bóyá silver ni, bóyá medal ni. Mo wà pẹ̀lú ìta.
Níbi tẹ́ ẹ dé yẹn, mo fẹ́ béèrè nǹkan. Ṣé ẹ rántí pé nígbà kan ẹ ti sọ pé ẹlòmíì, ògo tó mú wáyé, àtàárọ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí rógo tiẹ̀ lò, ògo àárọ̀, ọ̀sán, alẹ́. Àwọn kan wà, àtọ̀sán náà ti máa bẹ̀rẹ̀ sí lò tiwọn. Àwọn kan wà, alẹ́ nìkan ni wọ́n kọ. Nísìnyí báyìí, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kí lẹ wá rí sí?
Sáà, mo sọ fún yín pé ìpele ìpele ní gbogbo ní Ọlọ́run dá nǹkan ẹ̀. Èyí tó ṣe fẹ́yìn ọ̀tọ̀, èyí tó ṣe fẹ́mi ọ̀tọ̀. Bí ìbejì ṣe wà, Kẹ́hìndé àti Táyé, ẹ jẹ́ nǹkan gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ náà gbé wá sáyé. Wọn ò lè kọ́jọ lo placenta. Ẹ jẹ́ kí n fara mi ṣe sample fún yín. Ìbejì lèmi, Kẹ́hìndé lèmi. Táyé mi sì wà títí di ọjọ́ òní náà, tájọ wà ní ayé yìí náà. Àmọ́ ṣá, ìrìn àjò wa singular and plural ni. Olùṣọ́ àgùntàn lèmi. Ìkejì mi ò kí ń ṣe olùṣọ́ àgùntàn, oníṣẹ́ tiẹ̀ tó ń ṣe, torí pé a bèrè ojú ọ̀nà. Ìgbà kan náà rí sáà ní irú èmi yìí náà, mi ò tètè bọ́ sójú ọ̀nà náà o, torí pé mo gbọ́ ohun yẹn, ṣùgbọ́n èmi náà ò tètè tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tẹ́mi náà wá gbọ́ ohun yẹn pé àfi tó bá ṣe báyìí, àfi tó bá rìn báyìí, àfi tó rìn báyìí báyìí, lógún ẹ̀ máa tó búyọ. Hallelujah! Kò máa pẹ́, kò máa jiná. Kò máa pẹ́, kò máa jiná. In fact, ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tí wọ́n sọ fún mi pé ìrìn àjò báyìí ló máa rìn, ìrìn àjò báyìí ló máa rìn, tí mo sì tẹ̀lé sà títí di òní olónìí, I don't regret and I will never regret. Ṣó ti eyín? Ògo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ògo oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ògo mi wà gẹ́gẹ́ bí mo ṣe sọ tipẹ́tipẹ́ náà wípé ògo àárọ̀ wà, ògo ọ̀sán wà, ògo alẹ́ dẹ̀ wà. Irú àwọn tó ń kú pípípí báyìí sì, ó ṣeé ṣe kó jẹ́ pé ògo ọ̀sán náà ni. Ó dà, ẹmọ tó wà ní 20 years, tó wà ní 25 years, tí ó ti ń ṣe ohun tí ẹni tó wà ní tó yẹ kó wà ní 50 years tó máa ṣe, tó ti ń gbé ṣe, kó kíyè sára.
Ẹ ṣùgbọ́n ìgbà míì wà tó bá jẹ́ bọ́lọ̀ ń ṣe sọ pé òun ó ṣe tiẹ̀ nìyẹn yóò rí ńkọ́? Ṣe báwọn Yorùbá ló máa ń sọ pé bá ti pa àwáyé rí làárí, òye kan ò lè yẹ kádàrá.
Kádàrá tẹ́ ẹ sọ yẹn sà, oríṣiríṣi kádàrá ló wà.
Ẹ bá wa ẹ bá n tí mò ń tọ́ láti sọ ni pé ẹ bá wa ṣàlàyé àárín yẹn níbi tẹ́ ẹ kọ́kọ́ mẹ́nubà yẹn. Ẹlòmíì, ẹ sọ pé ẹlòmíì ó ti ń gbé nǹkan ńlá ṣe tí àwọn àgbàlagbà gan ò tí ì rí gbé ṣe, ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tiẹ̀ ṣe máa rí ńkọ́?
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tiẹ̀ máa rí, ẹ ti máa rí i nínú ìwà àti ìṣe àti ohun tó ń dáwọ́lé nípa ọlà tó rí yẹn sà. Ó dà, for example, ọmọ 15 years tó wà ní secondary school tó ra mọ́tò 25 million sà, ṣe ẹ̀yin rí 30 million rí? Mo ń bèèrè pẹ́sọ̀ lọ́wọ́ yín sà.
Ẹni ṣé mo.
30 million, ṣe ti fojú yín kan rí?
Ah, mo ti fojú mi kan rí.
Owó jẹ́ owó yín tẹ kó jọ báyìí.
Mo ti fojú mi kan rí nínú àkáǹtì.
Nínú àkáǹtì tọ̀dọ̀ tí yín gangan àbí? Ẹ dá mi lóhùn.
Ẹ ṣàwọn pé gbogbo owó tó wọlé sákáǹtì èèyàn kọ́ ni tèèyàn, ṣùgbọ́n mo ti fojú kan rí.
Tọ̀dọ̀ tí yín gangan tó jẹ́ pé àkókò mi lélẹ́yìí o.
Àbí wọ́ọ̀tì mi lẹ fẹ́ sọ?
Mo ti ná owó, mo ti jẹ àjẹṣẹ́kù o, ó wá kó 30 million tó jẹ́ owó mi o. Mi ò bá yín sọ̀rọ̀ what. Ẹ jẹ́ ká sọ nǹkan tó jẹ́ òdodo ọ̀rọ̀ sà. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Now, tí ìdí èyí ni tó bá jẹ́ wípé ayé ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ni, àtàyè ò bá wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tí ọmọ tó wa mọ́tò 25 million máa sọ̀rọ̀, wọ́n ní ó ṣe íńtánẹ́ẹ̀tì kínní ni. Òótọ́, ìrìn àjò owó afẹ́fẹ́ wà ní tòótọ́ o, àtọ́pẹ́ kò sówó afẹ́fẹ́ o. Ṣó ti yé yín? Ṣùgbọ́n owó afẹ́fẹ́ kì í ṣe girigiri sá o.
Ẹ ṣùgbọ́n àwọn tó ní ní o.
Girigiri kan o.
Sà, àwọn tó ní ní o, èmi ti rí èèyàn kan tẹ́ pé nínú fídíò ẹyọ kan ó ti rí 10 million rí o.
Ṣebí ẹni tó ní fídíò ní, ṣebí ẹ mọ iṣẹ́ tó ń ṣe, ṣebí ẹ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe rèé. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun lẹ́sọ̀ yẹn náà, ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe leléyìí.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa wà, kò ní lè count fún ibi tí owó yẹn, source of that money. Ẹnikẹ́ni tí kò bá lè ti lè to give account of the source of the money is nowhere to be found. Irú ẹni bẹ́ẹ̀ ló jẹ́ pé ó lọ gba nǹkan yẹn lọ́wọ́ Sátánì ni. Ṣẹ́gun fún ilẹ̀ sample.
Ó yá.
Now, ṣé bẹ́ẹ̀ yìí ṣe wà yìí nsìn, bẹ́ẹ̀ ṣe wà yìí nsìn, kẹ́ wá ṣiṣẹ́ títí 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 láti àárọ̀ títí di alẹ́, títí di ìparí oṣù, kẹ́ wo ohun tẹ́ ẹ kó jọ, kẹ́ ẹ pé à bóyá at the end of the month o, owó tí mo rí at the end of the month o, bóyá ká sọ pé bóyá bí 200,000 tàbí 150 lèrè tẹ́ ẹ jẹ, ẹ máa máa jẹ ju bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù o.
Àmín.
Kí eléré kan wá pè yín sí ìjà kan pẹ̀ kan wá pè yín sí party sà, ṣé ẹ lè ṣe ₦500 kẹ́ bẹ̀rẹ̀ sí nínú fẹ́lẹ́rẹ́ kẹ́ ná bíi 50,000 nú ẹ̀? Ṣé ẹ lè ṣe sà? Mo ń bèèrè lọ́wọ́ yín ni o. Mo mọ̀ pé ẹ̀ ní lè ṣe é, torí oògùn yín, owó tẹ̀ làágùn òun ni owó yẹn. Bọ̀ ṣé ẹni owó tó bá gbà lọ́wọ́ Sátánì, àwọn ẹlẹ́ máa rí wọ́n ṣòro mọ̀ sa. Nígbà tí ènìyàn máa wà lórí wájú eléré, wọ́n á wá gbé bundle of money. Bundle kì í ṣe pieces o, bundle àpótí ẹ̀ ló máa gbé débẹ̀, wọ́n á máa já, wọ́n máa fún lé eléré lórí báyìí automatically. Wọ́n ní nípa ìwà wa la ó fi mọ̀ wọ́n, nípa ìṣe wọn la ó fi dá wọn lẹ́jọ́. Ẹ má jẹ́ ká kánjú ju Ọlọ́run lọ. Ẹ má jẹ́ ká kánjú ju Ọlọ́run lọ. Kò sí ẹni tó Ọlọ́run dá láyé yìí tó dá wá sí ayé pé ayé tó ń lọ yìí ó máa lọ máa ráre ń bẹ̀ ni. Ẹ wà wọn tó ń lu àrù alábàárù, alábàárù tó ń ṣòṣùká, tó bá wọn ń lu àrù, ṣé mọ̀ pé wọ́n máa ní lárísá? Ṣé mọ̀ pé wọ́n ń kọ́lé? Ṣé mọ̀ pé wọ́n rán ọmọ yunifásitì? Ṣé mọ̀ pé wọ́n ń gun mọ́tò? Torí pé wọn kọjú ju Ọlọ́run lọ. Ṣó ti eyín? Irú ẹni tó lọ ń ṣe alábàárù tó ẹ kó fẹ́ kánjú ju Ọlọ́run lọ ló máa lọ ṣẹ́ṣọ́ ni. Alóhùn lè ṣe, ó máa lọ ṣẹ́ṣọ́ ni. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni.
Ó dà, ẹ ṣeun.
Ìkánjú ọ̀la kò dára rárá. Ẹ má ìka kánjú ju Ọlọ́run lọ, torí pé òǹgbẹ̀yìn ẹ̀ ikú òjijì ni.
Ó dà, ẹ ṣeun. Ó dà, ẹ ṣeun, torí wọ́n ti ń ṣẹ́ mi ní èékánná ń bí, wọ́n sì ń jẹ́ kó yé mi pé àkókò yẹn ó ti ń tó bọ̀. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lásìkò yìí, kẹ́ ẹ sì tún pe nọ́mbà yín àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun púpọ̀ sà. Àmọ̀ràn mi ní fún gbogbo ènìyàn, kì í ṣe fún ọ̀dọ́ nìkan, fún gbogbo ènìyàn ni wípé ẹ má jẹ́ ká kánjú ọlà, ẹ má dẹ̀ jẹ́ ká sì kánjú ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká béèrè nípa ìrìn àjò ayé wa, nípa ògo tiwa, bá ṣe máa rí ògo wa lò. Ká béèrè sí, ká ṣọ́nà sí. Tó bá béèrè, Ọlọ́run máa tọ́ wa sí ọ̀nà. Má lọ sílé ibi tí ó máa ti lọ gbà nǹkan lọ́wọ́ Sátánì. Kó Sátánì bá fún ẹ ní fìlà, orí ló máa béèrè o. Tó bá rìnrìn àjò ìmẹ̀mí mímọ́, àrìnrìn àjò ìmọ́lẹ̀, Ọlọ́run máa tọ́ ẹ sí ọ̀nà pé ọ̀nà yìí ló máa gbà, ọ̀nà yìí ló máa tọ̀, wá sì bọ́ sójú ọ̀nà, wá dẹ̀ rógo ẹ lò lórúkọ Jésù. Gbogbo àlá máa rí ògo wa lò.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi náà yí padà o. Èmi ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Igbókọ̀yí, tí mo jẹ́ olùṣọ́ àgùntàn àgbà ní ìjọ mímọ́ ti CCC, Celestial Church of Christ worldwide. Nọ́mbà mi ò yí padà náà o: 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Ó wà lórí WhatsApp bákan náà. Tá a bá pe nọ́mbà yẹn, bóyá ó rí ìyá ò tètè gbé abísì lọ́wọ́, ẹ lọ sí WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ níbẹ̀, á dára fún wa o. God bless you. Shalom.
Tọ́, ẹ ṣeun o. Ó tún dìgbà kan náà o. Ẹ já máa ṣe lọ kúrò lórí ètò. Àmọrírì yín o. Ẹ̀yin èèyàn wa, kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ní comment section, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín, torí ẹ mọ̀ wípé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ni ó kọ sọmọ ẹlòmíín. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi.
Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.